Ó ṣẹlẹ̀, àwọn aráàlú ya lọ síbi tíjọba kó oúnjẹ pamọ́ sí làbújá ni wọ́n bá kó gbogbo ẹ̀. Lágbègbè Phase 3 Àbújá, lólú ìlú orílẹ̀-èdè yìí, níbi tí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ wa, ìyẹn National Emergency Management Agency (NEMA), máa ń kó ẹrù pamọ́ sí làwọn aráàlú kan ya lọ tí wọ́n sì palẹ̀ àwọn oúnjẹ lóníranran tí wọ́n tọ́jú síbẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí nǹkan ṣe ń fojoojúmọ́ gbówó lérí sí i tí ebi sì ń han àwọn èèyàn léèmọ̀ ló mú kí àwọn èèyàn yìí mórí lé ibùdó ìkẹ́rùsí ọ̀hún tó wà ní Karimo Phase 3 nílùú Àbújá láàárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹta oṣù kẹta ọdún yìí, tí kálukú sì ń gbé èyí tó lè rù ní kẹ̀tíkẹ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ àtàwọn nǹkan míín làwọn aráàlú yìí jí kó. Àwọn agbófinró ló lọ síbẹ̀ láti tú àwọn èèyàn náà ká, tí wọ́n sì dúró sí agbègbè náà láti rí i pé gbogbo nǹkan rọlẹ̀. Nínú ọ̀rọ̀ tí Josephine Adeh, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ìlú Àbújá, bá àwọn oníròyìn Sahara Reporters sọ ló ti ní àwọn ti wà láyìíká ibẹ̀ láti dá àwọn èèyàn náà lọ́wọ́ kọ́ lórí olè tí wọ́n ń ja ìjọba. Nínú fídíò ibi táwọn èèyàn náà ti ń kó onírúurú oúnjẹ tí wọ́n gbé sórí ayélujára, ọ̀rọ̀ náà kò yọ ọmọdé àtàwọn obìnrin pàápàá sílẹ̀, oníkálukú ló ń jà fún ọ̀nà ọ̀fun ẹ̀. Òṣùbà káre làwọn èèyàn tó ń rí fídíò náà ń gbé fáwọn èèyàn tó lọ kó oúnjẹ ọ̀hún. Wọ́n ní ọ̀rọ̀ burúkú ni kí ìjọba àtàwọn agbófinró máa sọ pé àwọn jàǹdùkú lọ jí oúnjẹ kó. Wọ́n ní àwọn aráàlú tí wọ́n ń ṣèjọba lé lórí tí ebi sì ti fẹ́ rán sọ́run àpàpàǹdodo ni wọ́n lọ jà fún ẹ̀tọ́ wọn, wọn kì í ṣe jàǹdùkú. Àwọn míín tún ní ṣebí nítorí àwọn àsìkò pàjáwìrì ni wọ́n fi ń tọ́jú irú oúnjẹ bẹ́ẹ̀ pamọ́, èyí tó ju pàjáwìrì lọ ló sì ti wá wọ̀lú yìí. Nítorí bẹ́ẹ̀ làwọn èèyàn náà ṣe yanjú ẹ̀ fúnra wọn láì dúró de ìjọba. Wọ́n ní kò ní ṣàìká àwọn olórí wa lára nítorí wọn ò torí aráàlú kó irú oúnjẹ bẹ́ẹ̀ pamọ́, nítorí kí wọ́n lè rí ohun tu àwọn èèyàn lójú lásìkò ìbò tó ń bọ̀ ni wọ́n ṣe ń kó o pamọ́. Ariwo pé kí ẹnikẹ́ni tó bá mọ ibi tí ilé ìkẹ́rùsí ìjọba wà láwọn ìpínlẹ̀ yòókù sọ̀rọ̀ sókè ni wọ́n ń pa, káwọn èèyàn agbègbè ibẹ̀ lè lọ jẹ ìfà oúnjẹ bíi tàwọn ará Àbújá yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.